Bá ń fẹ́ kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Báyé bá ń fẹ́ kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báyé bá ń fẹ́ kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Báyé bá ń fẹ́ kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹsẹ̀ kiri ní lára mi jọ̀fẹ́. À ń jọ̀fẹ́ kú o, a ò màmá rẹ̀ nìkan. Erin kú o mọ̀ǹgúdú fi jẹ. Ẹ̀fọn kú o mọ̀ǹgúdú fi jẹ. Mọ̀ǹgúdú wá kú kò rẹ́ni tí ó jẹun o. Ayé le o. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báyé bá ń fẹ́, kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Báyé bá ń fẹ́, kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báyé bá ń fẹ́ kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Báyé bá ń fẹ́ kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹsẹ̀ kiri ní lára mi jọ̀fẹ́. À ń jọ̀fẹ́ kú o, a ò màmá rẹ̀ nìkan. Erin kú o mọ̀ǹgúdú fi jẹ. Ẹ̀fọn kú o mọ̀ǹgúdú fi jẹ. Mọ̀ǹgúdú wá kú kò rẹ́ni tí ó jẹun o. Ayé le o.
Yes, my people. Welcome back today. Faji Extra. This is Faji Extra. That's what we are doing now. Mo kí gbogbo yín nílé lọ́kùnrin lóbìnrin níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń gbọ́ wá, tí ẹ ti ń wò wá. Mo kí gbogbo yín pé ẹ ṣé gan ni, ẹ kú darapọ̀ mọ́ wa lórí ètò. Ebenezer Obey òun la fi wọlé lénìí. Ó ní erin kú, mọ̀gúdú fi jẹ, ẹfọ̀n kú, mọ̀gúdú náà fi jẹ. Ìgbà tí mọ̀gúdú wá kú, kò mà rẹ́ni tó máa jẹun. Well, my name is Adebayo Adeaga, popularly called Mr. Noble, and this program is tagged Faji Extra, where we enjoy ourselves, and where we enjoy ourselves, a tún máa bára máa sòótọ́ ọ̀rọ̀, ohun tó jẹ́ òkodoro ọ̀rọ̀. Wọ́n ní téèyàn bá ń sunkún, a máa ṣe kí ni, a máa ríran. Òun ni ètò yìí wà fún, láti lè máa fi yára wa ní brain, ká máa fi lè máa yára lọ́gbọ́n. Nígbà míì, a máa lose guard, a máa pé, ah, well, everything is okay, but téèyàn bá ń gbọ́rọ̀ ṣe tí lẹ́kọ̀ọ̀kan, ẹ̀hẹ́n, kí ni brain olúwa tún sọ jí díẹ̀.
You understand? So bó ṣe wà nìyẹn. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa pátá níbikíbi tí wọ́n wà, tí wọ́n ti ń gbọ́ wa, tí wọ́n ti ń wò wá, ìpè ẹ kú dédé àsìkò yìí. Pẹ̀lú ìlú wa náà nílùú Nàìjíríà lọ́hùn, mọ̀ pé oríṣiríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà. Èsì rẹ̀ la máa gbọ́ ní ìlú náà. Àwọn olórí wa, kí Ọlọ́run ọba kó bá wa yí wọn ní ọkàn padà, kí a bá lè ìlú yẹn, ìlú olókìkí kún ní ìlú dáadáa ní ìlú tí tó jẹ́ wípé tí Ọlọ́run tó gbà fún ni òun ní ìlú Nàìjíríà. Ṣùgbọ́n àwọn olórí wa, kí Ọlọ́run kó ṣe kí ni, kí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ gbogbo wọn. Olórí tó máa tún ìlú yẹn ṣe ní kí Ọlọ́run kó yàn fún wa, kí Ọlọ́run kó gbà fún gbogbo wa pátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa pátá níbikíbi tí wọ́n wà, tí wọ́n ti ń gbọ́ mi báyìí. Mo kí gbogbo yín pé ẹ ṣé, ẹ kú darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kí àgbàlagbà. This is Fàájì Extra, enjoyment ni, ṣùgbọ́n bàbá ń sunkún, a máa ń ríran. If you look at the topic of today, most people that you called your friends, sometimes they are the people that goes behind you to mock you, to tell people of what they don't really know about you, so that those people will hate you. And sometimes you look at it and you are so touched that kí ni nǹkan tó lè fà á, kí la gbé, kí la jù. Whenever you are with a friend and you know that friend is not going to benefit you, you are not going to gain anything from that person, the best thing for you is to leave that person and you go ahead, move on with your life. Not to the extent of you staying where you say it's not good for you, where about your friend, female friend, male friends. This is a general talk. I'm not saying partner, I'm just saying friends. If you know what your friend is doing, you don't like it, and you can't change it, you can move ahead. You can move on. You don't need to stay there. And you don't need to start going behind that person and saying, this is what this person is doing. Nǹkan tó ń ṣe leléyìí, this is what he's doing. We don't even want to see him. We don't even want to. I mean, a lot of things happened in this world. And most people that you confide on, those people that you called your confidants, they are not really your confidants. Believe me. Because when you speak to them, they got their confidence as well. They take your issue to them and they start judging you. So sometimes it's even good for someone to be one man mopo, honestly. When you are one man mopo, you know that it's your one man for one canoe or one man to his life or to her life. So if you have a friend and your friend is not the person you want to be with, the person you want to stay with, the best thing for you is to move on and leave the person, not going behind that person, saying sort of things that you don't even know about the person. Sometimes, I'm not saying friends are the same. Some friends are like brothers. When you have them, you are 100% comfortable with them. Believe me, you are 100% comfortable with them. But some, when they call themselves your friends, they mean the opposite of friends. When they say you are their friend, they mean deep in their hearts, what they meant is you are my enemy. And because you have it at the back of your mind, you have it everywhere around you, unknowingly to you that you are moving with your enemy. Sometimes you just live freely and say, well, that's life. But ní ọjọ́ nígbà míì, kí Ọlọ́run kó máa ṣọ́ wa ní ọ̀rẹ́ nígbà míì máa ń ṣekú pa ọ̀rẹ́. Ìgbà míì ọ̀rẹ́ dẹ̀ tún máa ń ran ọ̀rẹ́ lọ́wọ́.
What kind of friend, or what types of friend, what kind of friend are you? Are you the one that help your friend, or are you the one that stab your friend behind? Check your conscience. Seek your conscience. Am I really true friend to this my friend? What am I doing to this my friend that if my friend should know, he will not forgive me or she will not forgive me? Search your conscience. Ask yourself, what has he done to me? Why am I doing this to him? Or why am I doing this to her? Has she done anything terrible, or has he done anything terrible that warrants my action, my hard action towards my friend? Ṣó ti ṣe nǹkan tó bad tó yẹ pé ah, ẹni mi gbọ́dọ̀ mi lè foríjì rárá rárá rárá, ó ṣẹ̀ mí, ìṣẹ̀ tó dẹ̀ ṣẹ̀ mí yẹn kíníkan kíníkan. Wọ́n ní ṣẹ̀ mí kí n bí ẹni oògùn ọ̀rẹ́. When someone tí ọ̀rẹ́ ẹ bá ṣẹ̀ and you don't have the boldness to ask your friend, that means you are not friends. Tọ́rẹ́ ẹ bá ṣẹ̀, what you need to do pé kí ló ṣe fún mi, kí ni nǹkan tá a ṣe, kí ni nǹkan tó, kí ni kí la gbé, kí la jù, kí ló tó yẹn. Bọ́ pé ká wá máa lọ sẹ́yìn, ká wá lọ máa ba ọ̀rẹ́ wa jẹ́. Òwe kan máa ń sọ wípé tí èèyàn bá na ìka sí ọmọlàkejì ẹ̀, wọ́n ní gbogbo mẹ́sàn-án tó kù, gbogbo mẹ́sàn-án yẹn wọ́n ló máa jẹ́ téèyàn. Maybe sometimes we forget that. Wọ́n dẹ̀ ní, when you tell me your friend, I will tell you who you are. Sometimes àwọn ọ̀rẹ́ máa ń gbàgbé pé ọmọ àpẹẹrẹ alọ́rẹ̀ẹ́ púpọ̀ ọ̀rẹ́ ni wá, then ó wá lọ síta, ó lọ ń rojọ́. Ẹjọ́ tó lọ́rùn yẹn, definitely ẹni tó rojọ́ fún tó bá get to know pé irọ́ ló ń pa, wọ́n ní ọjọ́ kan báyìí ní afífìlà péré máa ń níyì mọ́. Wọ́n dẹ̀ ní purọ́ níyì, ẹ̀tẹ́ òun ló máa ń mú wá. So when you know that your friend is not acting well, is it that you stay in it, you manage it, or you leave? Kò bá jáde, kò bá anything dé, kò bá problem, kò tiẹ̀ ní kankan, tiẹ̀ sí wàhálà, kò tiẹ̀ bá kankan dé rárá. Tọ́rẹ̀ bá fìyàn sílẹ̀, ọ̀rẹ́ lèèyàn náà tún máa ní. So this is our words of advice today before we go into our fàájì. Let us dance before we go into that. And if you want any music for your loved ones, for your friends, for anyone you feel like, just give a shout out to. And for those people who are in Nigeria doing election, ẹ kú election o. Wọ́n ní kò sí nǹkan tí Yorùbá ò lè fi kí èèyàn, ẹ kú gbádùn, ẹ kú jẹun, ẹ kú postponement o, ẹ kú election o, ẹ kú dìbò, gbogbo ẹ kú, ẹ kú, ẹ kú náà ni. It's well and good. And yeah, if you are just joining this program or you're going to watch it later, this is Faaji Extra on Noble People TV and Noble People Radio. And once I will thank everyone for joining us. If you're on radio, on TuneIn, thank you so much. God bless you for joining us on this program. Like a friend of mine said, ah, ẹ̀yin ò tiẹ̀ kí kíyàn lórí rédíò ni, àáríyàn lórí rédíò. Ẹni tó bá wà lórí rédíò, ní akọ̀mọ̀pá àwọn èèyàn wà ń bẹ̀, a lè rí numbers tó ń gbọ́ wa, but a lè rí orúkọ èèyàn náà. Ó ní àbọ̀ tẹ wọ́n máa ń ṣe lórí Facebook tó wọ́n máa ríyàn tó wọ́n máa ṣe pé ẹ bẹ́ẹ̀ ni lórí Facebook tí bá rí orúkọ yín sí yín kì í yín, màá sọ fún yín pé à ẹ ǹlẹ́ o, àti rí yín o, a rí yín lórí ibẹ̀ o, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. So our topic today is that tell me your friend. There are some friends who are not supposed to be called friends. Some friends are just, well, wọ́n ní ká bá ní rìn ló ṣe pé kinní kan ọ̀rẹ́ wọn láti bá rìn. So when you are with a friend, let me just quickly add some people.
I'm trying to add some people now. While I'm doing that, let me give you music so that you enjoy this music while I had people on it.
Ti dé pẹ̀lú àwọn àgbààgbà lóríṣiríṣi. Mo nínú ọlá àyà Ọ̀làdìgbòlù. Àfọláṣadé òbí sẹ̀sán o. Màmá Olúbùnmi á òrékelẹ̀ wá. Ẹ bá mi tọ́jú Festus Ẹgbẹ́yẹmí aka ìjọba Noble People. Pẹ̀lú pásítọ̀ Ológun lolúwa. Yẹtí yẹtí bèbí lórí ọ̀rọ̀ àgbà. Lórí Noble TV. Bẹ́lẹ̀ kan má kàn ẹ́, ìwọ má ṣe gbà gbà tó bọ́ sóòtì orí ẹlẹ́kan ló bàjẹ́. Okay now.
Ọ̀rọ̀ rẹ̀ dijọ́, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ìmọ̀ tàdá sán lórí ayé rẹ̀.
Eh? Thank you. That's right. Ọ̀rọ̀ mi dijọ́, ọ̀rọ̀ mi dayọ̀, ìmọ̀ tàdá sán lórí ayé mi.
Ọ̀rọ̀ rẹ̀ dijọ́, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ìmọ̀ tàdá sán lórí ayé rẹ̀.
Thank you. Ọ̀rọ̀ rẹ̀ dijọ́, búkí búkí bèbí, tí ń jẹ́ Aya Adéyẹmí. Ìmọ̀ràn tá a sán, àsìkò rẹ̀ dayọ̀, ìmọ̀ràn tá a sán lórí ayé rẹ̀ o. Aláṣẹ Maris Country Service tó kárí ayé. Búkìbúkì, abúkì bèbí, Aya Adéyẹmí, òrékelẹ̀ wa. Báwo ló ṣe bẹ̀rẹ̀ alórí ètò Noble TV, Noble Radio tó kárí ayé. Abúkì bèbí, òrékelẹ̀ wa, ìmọ̀ràn tá a sán lórí ayé rẹ̀ o.
Ọ̀rọ̀ rẹ̀ dijọ́, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ìmọ̀ tàdá sán lórí ayé rẹ̀.
Okay, ẹ bàbá mi tọ́jú bàbá mi TYM Connection tiwa nílùú London. Bófo lókè má bá ẹ lọ, bórin nílẹ̀ má bá ẹ lọ, kíkó má pa látìlẹ́yìn mi TYM Connection. Ní London wọ́n ń gbádùn ẹ, Amẹ́ríkà wọ́n ń gbádùn mi gidi gan, torí náà mo ṣe ń lùlù àlùjọ. Orí ẹ wà bẹ́ẹ̀. Nigeria Entertainment World in the diaspora lórí Noble TV and radio. Ọba òkè kó fi dídùn sọ̀rọ̀ wa, ó má fi kíkan sọ̀rọ̀ gbogbo wa. TM Connection ti gbogbo wa ní tọ́jú Noble. Prophetess Divine, ó yá máa gbóhùn lẹ́nu mi, kọlọ́run bá mi dáàbò bò ẹ́. Lórí ètò ẹ jẹ́ àgbàdúrà nílùú London, lórí Noble TV tó kárí ayé. Ní gbogbo ọjọ́ Tuesday láago 5, ọ̀rọ̀ rẹ̀ dijó, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ìmọ̀ràn tá a sán lórí ayé rẹ̀ o. Para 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 para.
Ọ̀rọ̀ rẹ̀ dijọ́, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ìmọ̀ tàdá sán lórí ayé rẹ̀ o.
Pastor Michael tí ń jẹ́ ọmọ wa, politics and religious matter, youth empowerment program nílùú London lórí Noble TV and radio. Ẹ bàbá mi tọ́jú Pastor Jacob Ọlálérè mi ní CAC Mount Zion London. Àwọn tí Noble ẹ ṣe àdúpẹ́. Ẹ bá mi kíkẹ́ ọwọ́ mi, ó bí kì í yé mo bá ròde.
Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rẹ́. Ọ̀rẹ́ ní ọ̀rẹ́ tí ń dani, ọ̀rẹ́ tí ń pani, ọ̀rẹ́ náà ló tún ń ṣèyàn náà.
Báyé bá ń fẹ́, kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Thank you all for joining me on this program. Thank you so much. God bless you. What we are discussing, you can see from the, what's it called, from the topic of today, it's all about why do friends even do that? Why do they take their, why will a friend trust you with all everything and you later Turned back to be his enemy. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé tó máa ń báyàn lọ́kàn jẹ́ gan ni pé, ah, ẹni dẹ́ dà mí ṣá, ah, pẹ̀lú bí ṣe fẹ́ràn ẹ̀ tó, pẹ̀lú bó mo ṣe mu tó, pẹ̀lú bí mo ṣe ṣe pé kinní. Ó láwọn ọ̀rẹ́ méjì kan tó jẹ́ pé tí wọ́n wà tó jẹ́ pé wọ́n jọ lọ sí primary school ni, wọ́n jọ lọ sí secondary school, tó jẹ́ pé nígbà tó fẹ́ wọ university gan, university kan náà gan làwọn méjèèjì tún jọ lọ. Nígbà táwọn ọ̀rẹ́ méjì yìí wà, kò sí, wọn ò ní wàhálà, wọn ò ní nǹkan kan, wọn ò ní ẹgbọ́n mi sómi ò torí. Ṣùgbọ́n níkan lára àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé kò sí nǹkan tí kò lè fún ọ̀rẹ́ yẹn, ó nífẹ̀ẹ́ ọ̀rẹ́ yẹn tó jẹ́ pé wọ́n ṣàpàdé ìyẹn, èyí tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ ọ̀rẹ́ kejì yẹn ṣàpàdé ẹ̀ ní ó pàdé girl kan tó jẹ́ pé girl yẹn wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ṣùgbọ́n girl tó pàdé yẹn, ó wá jẹ́ ẹni tó jẹ́ pé oníṣe ni girl yẹn náà, tó jẹ́ pé oníṣe, tó jẹ́ pé kò síbi, kò sí nǹkan tó. Wọ́n ṣàṣe ṣá ọ̀rẹ́ tó jẹ́ pé kínní, ó tún ń bá obìnrin yẹn ní àṣepọ̀ lẹ́yìn. Wọ́n dẹ̀ pera wọn ní ọ̀rẹ́ tó jẹ́ pé tí ọ̀rẹ́ bá ti lọ ibi iṣẹ́ tán, tó bá ti lọ fún lectures tán, sorry, òun àti ẹ̀ ló máa kúnú ilé tó yẹ pé wọ́n jọ ń bára wọn, tó dẹ̀ pera ẹ̀ lọ́rẹ̀ẹ́. Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, níjọ́ tí ọ̀rẹ́ gangan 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 tó jẹ́ pé tó ní tó fẹ́ràn ẹni tó mọ̀, ó kọ́kọ́ wò pé ṣáyé lòun wà ní àbọ̀rùn, kí ló ń ṣẹlẹ̀ sóhun yìí? Ìgbà tó máa sọ̀rọ̀, ó ní, ah, ṣebí ọ̀rẹ́ mi, ṣebí ọ̀rẹ́ la pera wa, ó dẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó ju ọ̀rẹ́ tó jẹ́ pé tó tún ju ọmọ ìyá lọ ni. Kádítìrù yẹn bá ti mọ̀ pé ẹni tóun fi ṣọ̀rẹ́ ọ̀tá òun ni, á ti bẹ́sẹ̀ sọ̀rọ̀ tipẹ́. Àìmọye àwọn tí ọ̀rẹ́ tó ti ṣekú pa. Ọlọ́run ní jẹ́ kí ọ̀rẹ́ kó ṣekú pa ẹ̀mí àti rẹ o. Irú ọ̀rẹ́ tó wá máa ṣekú pa, kọ́lọ́run tètè bá ṣe kíni, kó bá tarí ẹ̀ síwájú. Torí àwa gangan lára a máa ti gbé ọkàn wa sí wọn lọ́dọ̀ pé, ah, ẹni yìí, ọ̀rẹ́ mi ni, kò lè ṣe mí, ah, èèyàn mi ni, ah, ẹ̀jẹ̀ mi ni, kò lè ṣe mí. Èmi gan tó bá ibi tó bá nífẹ̀ẹ́ dè wá, wọn tó bá béèrè lọ́wọ́ yín ta pé báwo lẹni ṣe jẹ́ wá ní à, ẹ̀gbọ́n mi ni, ah, irọ́, àbúrò mi ni, ah, cousin lèmi àti ẹ̀. Tó dẹ̀ yẹ pé ẹ̀ tẹ̀ mọ́ra kankan rí, ṣùgbọ́n ìfẹ́ tí ó ní sí irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn ló máa ń pè pé èmi ń lékun sí ẹ, ìwọ dẹ̀ ń lé ejò sí mi. So pàtàkì fàyọ lé ní ni pé tí èèyàn bá ń bá ọ̀rẹ́ rìn, wọ́n ní téèyàn bá ń bọ̀ ọ̀rẹ́ rìn kéèyàn fura, torí ìfura báyìí òun ni oògùn àgbà. Torí páńpẹ́ òfura, páńpẹ́ òjúra, pápá jó dànù. Àjà gan tí ò fura ìyẹn gan ó deep. So whatever tí ẹ bá ta bá ń ṣe, ẹni tí a mú gẹ́gẹ́ bí, torí ẹlòmíì kò lọ́kàn tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí báyìí, aṣàwẹ̀ tó ń ṣàmà rojọ́ fún, aṣàwẹ̀ tó bá rẹ̀ ti lọ rojọ́ fún àgbọ̀n, ó máa ṣẹ̀ṣẹ̀ gbẹ́jọ́, ó máa ṣẹ̀ṣẹ̀ rojọ́ wá sí máa ní ẹlẹ́gbẹ̀ẹ́ yẹn, ó máa sọ wípé kinní kan máa má dá lóhùn, ọ̀rẹ́ tí ẹ ti sú mi, ẹjọ́ ẹjọ́ ṣá ló kàn fẹ́ fi pa mí ni, ẹjọ́ ẹjọ́ ṣá ni. Whereas kẹ̀dẹ̀rẹ́ ni tó wá bẹ́ẹ̀ yẹn, ó need láti báyọ̀ sọ̀rọ̀ ni. He needs to talk to someone. And coming to you again looks like, I mean, getting another trouble. Because they believe he needs someone to talk to. Your friends need someone to talk to. Then you believe that you are his or her confidence, and you don't need to take whatever he tells you or whatever she tells you to outsiders or outside people. But because we don't have that mind, Because he doesn't want to be your friend, but you are forcing yourself to be his or her friend. That's another case. Because you want to be his friend, then you want to, ah no, let's go there, let's go everywhere, let's do this. You want him to know you. You want her to know you. A lot of people will be saying, what's the topic all about? The topic is written on the video. It's just there are some friends who are not supposed to be called friends. When you have issues, they are the one that will say, kill him, catch him. They will even tell your enemies your movements. They will tell your enemies where they can get you, how they can get you. On top of waiting, waiting will do, waiting, waiting, waiting person do. As if this life, you, your friend, you that you called your the so-called friend, you think you're going to live all the whole years on this earth. Ó pẹ́ jù, ó strong láyé 85 ni èèyàn ti máa ṣèkìrìn, á ti máa ṣèkìrìn báyìí. Ah, pé èèyàn pé èèyàn strong pé bá ṣe wà báyìí sìn, ta lè bẹ́, ta lè jó gbé, ta lè jó gbé body ẹ̀. Time tí èèyàn lè ṣe ni. But when we are old, we can't do anything. So then what's in this life? But some people derive pleasure láti máa bàyàn jẹ́. Some are like that. They derive pleasure. Just you didn't offend them, oh, ṣẹ̀ wọ́n, oh, ṣe anything. But wọ́n á kọ̀ wò pé mo fẹ́ ba bọ̀bọ̀ yìí jẹ́, máa ba bèbí yìí jẹ́, á máa bà á jẹ́ gan-an ni ṣá. Mo fẹ́ bà á jẹ́ ni. Why? Wọ́n lè sọ pé ijọ́ tí kinní kan bá ti dẹ́kun àti banijẹ́, ìjọ́ yẹn náà ló ti bẹ̀rẹ̀ sí ba òun náà jẹ́. Ìjọ́ tó bá ti stop láti máa bàyàn jẹ́, ọjọ́ yẹn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí máa bà wọ́ gan jẹ́. Yóò wá rí nǹkan bóyá tó bá stop at the age of 80 láti máa bàyàn jẹ́, so kọ́ wá bẹ̀rẹ̀ sí Ọlọ́run máa yẹ kí èèyàn farúgbó ara lógun. Àní farúgbó ara lógun lórúkọ Jésù o. So as I was saying, I just want people to take this word home. That what kind of friend are you? Irú ọ̀rẹ́ wo ló jẹ́? Are you my friend? Are you his friend? Are you her friend? Kí lọ̀rẹ́ yẹn ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ tó jẹ́ pé tó wò pé you can't forgive and you can't forget? Ah, ọ̀rẹ́ mi yẹn, aṣọ tó yẹ kí aṣọ tèmi àti ẹjọ́ wo tájọ mú yẹn, níjọ́ tí mo fẹ́ wọ̀ kọ́ ló lọ wọ̀ ọ́. Àjọ mú àǹkárá, àjọ mú gèlè, àjọ mú bàtà ni. Bàtà yẹn a dẹ̀ fẹ́ wọ̀ ní Easter ni. Ó tiẹ̀ ti sáré lọ wọ̀ tiẹ̀ ní níjọ́ party Gbénga. What? So mi ní forgive ẹ mọ́ for that. People will look at it and say, ah, ah, ẹjọ́ máa ṣọ good. Ẹ ti sọ pé ẹjọ́ máa wọṣọ ní Easter. Bóyá aláwẹ̀ gan ò rí tó fẹ́ wọ̀ lọ sí party ẹni tó fẹ́ lọ. Ó dẹ̀ pé jẹ́ sáré ṣàkárà aṣọ igi lọ fi dẹmọ́ bẹ́ẹ̀ o. But before you take action, before you get angry with that your friend, ask questions. Ask yourself questions. Ṣé tí bá bí léèrè, ṣá bínú? Tó bá tiẹ̀ bínú, ṣe bọ́ọ̀rọ̀ ara ẹ̀ mo fẹ́ bá sọ. Then another thing is that tí bá dé bá sọ̀rọ̀ ara ẹ̀ tí yóò bá gbọ́, ó kù sọ́wọ́ ẹ̀. But that's what a good friend is supposed to do. That's what a nice friend. I heard something about you and I want to ask you. I don't need to take it away. I don't need to. But ẹni tí yóò jẹ́ pé tó pera ẹ ní ọ̀rẹ́ mi, tó pera ẹ ní ọ̀rẹ́ ẹ̀, then nǹkan tó jọ ń ṣẹlẹ̀ láàárín inú ilé kó wá máa di pé ìta wọ́n ti ń gbọ́.
Tẹ́yìn ò bá tètè fura sí yẹn, a lot of problem will come up. Okay, my brother, that's Uchenna of Valentine Michael. He said, may God help us, oh my brother. Yes, God will help us. You know, most of people, and Baby Melody Davis, that's a very good person. That's a very good gospel artist. And Baby Melody, thank you. It's, you know, sometimes, even in the gospel industry, in the entertainment industry that we belong, ọmọ ẹlòmíì ò lè gbé ọtí lẹ̀, kó kàn lọ gbọ́ tílẹ̀ kó máa wá gbọ́, "Ah, bá máa wo tí mi jọ o. Please oh, look after my wine, look after my drink, I'm coming, please." Some people just derive pleasure in pulling down syndrome. Pulling down. Let him go down. Yeah, he must go down today. We don't want to hear about him again. We don't want to hear about her again. Let him go down. If he goes down, will your money or will his wealth or our wealth be yours? For goodness sake. You better change. I don't know who this message, who this topic is for. And I don't want to take it too personal because sometimes, you know, when we're talking like that, it's, you know, you think about something and you just feel like, let me just come up with something. Today I'm so really, really, really glad. I had a conversation with someone, and that person is such a wonderful person, very wonderful person. You know, when someone tells you about, ah, mo dẹ̀ fẹ́ rí yín o, mo dẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan o, that's a friend. That's a friend. Not that pé, ah, nǹkan tí mo gbọ́ tí bá sọ fún yín, ẹ̀ ní like ẹ̀ ní, ẹ̀ ní like ẹ̀. Ẹ má jẹ́ kí n sọ kí n bà yín nú jẹ́. No, sọ kó bà nú jẹ́. Kẹjọ iron ẹ̀ láàrin ara yín. Wọ́n ní tí ọmọ ìyá méjì tí wọ́n bá jọ wọlé, wọ́n bá jọ bóyin síra wọn, tó jọ bóṣkẹ́ síra wọn, á wò pé, ah, wọ́n ti parọ́ fúnra wọn nìyẹn. But tí wọ́n bá lejú jáde pé ẹ́ dá padà, kí ló fẹ́ fà? Wọ́n kàn fa gbogbo ẹ́ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, jáwọ́ kúrò nù ẹ̀. Ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́, kíníkan kíníkan ìgbà kan. Ẹ sì mọ̀ pé wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀, ìkan gbọ́, ìkan ò fẹ́ gbọ́ ni. That's nǹkan tó yẹ kí àwọn ọmọ, àwọn ọ̀rẹ́ tó ń pera wọn lọ́rẹ̀ẹ́ òtítọ́. When I was in school, those days, secondary school, I have a friend. I will say, ah, ọ̀rẹ́ mi, á ní ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn. You know, even till today, if I call him on phone, I will say, ọ̀rẹ́, á ní ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn. And if he calls me ọ̀rẹ́, I say ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn. Because when we call ourselves friends, a lot of things happen, and you see that, do you want to call my friend? Are you worth that name? Because you can't just say, I am your friend, and you are doing something that is not of a good character, denting my image or denting people's image. Do you want that person? Do you want, oh God, I don't even know. You know, sometimes when you look at it and you say, well, a lot of people are saying friends, friends, my friend is my friend. And they say, I'm a dalo mi, màá ṣọ̀rẹ́ ẹ̀. Mo máa kọ̀ mọ́rí màá ní, bó lèmi àti ẹ̀ ti jọ́ rẹ̀. Mo máa kọ̀ mọ́rí màá ní. Then ẹni yẹn ò dẹ̀ mọ̀. Ẹni tó lè fẹ́jú fún ẹ, tó lè nújú fún ẹ, tó lè ọ ní ẹnikẹ́ni tí wọ́n bá ní pa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ. But your own is ẹnikẹ́ni tó bá lè pa, tó lè nà pa, tó lè pull ẹ̀ down pé wẹ́ ò ní gbérí. So if we are looking at that area as a friend, we need to look for Someone that we really trust, someone that we can say, yes, èèyàn mi lélẹ̀, ọ̀rẹ́ bí ọmọ ìyá rẹ̀. Wọ́n máa ń gbàdúrà kan pé ọ̀rẹ́ bí èṣù, èṣù bí ọ̀rẹ́, kọ́lọ̀ má gbé pàdé wa. Because they work the same thing. If you look at a lot of people now, most of them, ah, èmi ò lọ́rẹ̀ẹ́ o, mi ò gbọ́ rẹ̀ jáde o, mi ò ṣe pé kinní kan. Why? Because wọ́n ti ṣe fún wọn, ti sú wọn. Wọ́n ti ṣe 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 fún wọn. Ó ti dé góńgó ẹ̀mí wọn pé ah ah, kí ló dé? Ẹlòmíì kò jáde nínú ilé ẹ̀, òun tó bá kó bá lọ́mọ, òun àtàwọn ọmọ ẹ̀ ni. Tó bá jó bá lọ́kọ, òun àtọkọ àtàwọn ọmọ ẹ̀ lọ́jọ́ máa wà nílé. Wọn lọ́rẹ̀ẹ́ wọn wáyàn jáde. But kí ó tó lè dérú stage bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ irú àwọn damages tí wọ́n ti rí, àwọn experiences wọn tó ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n tó sọ fún wọn pé, well, I'm not gonna have friend anymore. I don't want to have any friends. I just want to be alone. People are like that. We have a lot of people who are like that. They don't care about friends. They don't really want to even have one because of their past experience, their engagement, their past engagement with their friends. So if you are out there, you are still lucky to have a good friend. Congratulations to you, to all those friends who have good friends who have been there for your friends, who are more than friends, they are like family. I mean, I really appreciate you out there. Kudos to you. You are really making someone happy. And for those of you who think to pull him down or to pull her down is what you want to do, have a change of heart today. Just think about it and say, kí ni mo tiẹ̀ fẹ́ gain? What's my gain about it? Tí kíní bá ṣẹlẹ̀ sí, kí ni èrè mi? What's going to be my gain? And there is nothing you do on earth tí o ò ní ká èrè ẹ̀. Kò sí nǹkan tó máa ṣe. Nothing you do on earth that you won't reap. If you do good, you reap good. If you do the opposite side, you reap it as well. So what kind of friend are you? Are you a friend that stab your friend at the back? Or are you a friend that supports your friend when he's trying to go down? Are you a friend that will go behind your friend and say series of things that are evil against him or against her? If you are that kind of person, I am begging you today, have a change of heart. Because we are still going to dance, we are still going to enjoy ourselves. You still tell me if you have a lot of, if you have people that you want to send your message to, just send it to my Facebook, and I will definitely play any music of your choice for you today, because today I know that bad friend will become a good friend today. I know you're going to be a good friend. I know you'll be acting bad. I know, don't be silly. Yes, I know you say, no, you, yes, you that you're looking at me. I know you must have acted somehow bad to your friend. And if you know you have a friend and you cherish your friend, just name any music and let me play it for your friend. Mention your friend's name, and I'm going to play the music for your friend, and we enjoy it together for just like 2 minutes. Then, because we have a lot of people that who will be coming on again. Just let's say Beatrice Bankole. Most friends are not really friends. Yes, I've said it. Yeah, they are not really. Most friends are not really friends. They are enemies. Yeah, of course. But one still needs to love and be steadfast. The Bible says anyone that has got many friends does it to his or her destruction. Yes, if you have a lot of friends, that's a lot of friends that you can't even imagine them. You are exposed to destruction because eléyìí sọ eléyìí, tọ̀hún sọ èyí, tìgbà sọ eléyìí, tọ̀hún sọ eléyìí. So a lot of things will happen. So if you have a friend and you want us to give your friend, you want us to give your best friend best music, send the name of your best friend, send any music of his or her choice, and we're going to play it for you. It is Faji Extra. Next week, we'll be talking about, by the special grace of God, if I'm going to be on next week for like an hour, I will be here next week, the same time as well, just to give you, we'll be talking about what is your role to your parent. I'm talking to your parents. You know, some people, they have their parents way back home and they are not really taking good care of their parents. And we want to see how we can wake those people up again, not because you are in diaspora here and lots of things are happening and you just decided no matter anything you are passing through. So that's what we'll be treating on 2nd of March 2019, next week. And today what we are treating is, what kind of friend are you? Do you really merit to be a friend to a friend? Or you are just enemy to a friend? So let me look for a nice music for all the good friends out there. Ẹ jẹ́ kí a fi orin yìí ká fi ṣègbádùn for all the good friends out there. Going to be Ọ̀rẹ́ Mi Ẹ Ṣe Pẹ̀lẹ́pẹ̀lẹ́ by Ebenezer Obey. Yeah.
Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báyé bá ń fẹ́, kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀, àforí ẹni.
Ká rọra jayé, very important. Nǹkan tó mú ojú pọ̀ ní bá rí pé ayé èèyàn ti pọ̀ kí wọ́n máa bínú.
Báyé bá ń fẹ́, kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀, àforí ẹni. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹsẹ̀ kiri ní lára mi jọ̀fẹ́. À ń jọ̀fẹ́ kú o, a ò màmá rẹ̀ nìkan.
À ń jọ̀fẹ́ púpọ̀.
Erin kú o mọ̀ǹgúdú fi jẹ. Ẹ̀fọn kú o mọ̀ǹgúdú fi jẹ. Mọ̀ǹgúdú wá kúkú rẹ́ni tí ó jẹun o. Ayé le o. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báyé bá ń fẹ́, kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀, àforí ẹni. Báyé bá ń fẹ́.
Ìgbàláyé ọ̀rẹ́ mi. Àsìkò ní gbogbo nǹkan láyé. Ìgbàláyé ọ̀rẹ́ mi. Àsìkò ní gbogbo nǹkan láyé.
Ká ṣeré bó ti yẹ lásìkò eré. Ká ṣiṣẹ́ tó dára lásìkò iṣẹ́. Ká ṣeré bó ti yẹ lásìkò eré. Ìgbà ló nígbà ń lò, tẹpá mọ́ṣẹ́ ọ̀rẹ́ mi, káyé wa lè tòrò. Ìgbà ló nígbà ń lò, tẹpá mọ́ṣẹ́ ọ̀rẹ́ mi, káyé wa lè tòrò.
That's Ebenezer Obey. Ìgbàláyé, Ìgbàláyé ọ̀rẹ́ mi. That's a very good one from Ebenezer Obey. Ìgbàláyé. The first one that we first played is Ọ̀rẹ́ Mi, Ọ̀rẹ́ Mi. It's still the same thing from Ebenezer Obey, and I will be drawing the curtain shortly. And before I draw the curtain, I just want to quickly run through what we've discussed today, and because I know this, my word, will really help some people and will make some people, will still make some people a better friend. Like someone just told me, he said some people who claim to be a good friend, they are the worst friends that you've ever heard. But we pray that God will change all those ones. If you know what you're doing to your friend behind is not good, please have a change of heart. Have a change of heart and do something good. A friend loves you. On behalf of good friends, I'm saying thank you to all the good friends, all the best friends outside there. Thank you so much. God bless you. And if you are not a good friend, if you are one of the bad friends, it's not when we talk about bad friends. Some people will say bad friend because we go out to drink is your bad friend. No, that's not what we are talking about. Or we go out, we move out, we go out to carry babes. Ah, say that guy is a bad friend though. He's influencing you to do something. That's not what we're talking. Even most of those people that you go out together, you drink together, they will still tell you good things, things that you need to know. But the one that goes to church with you, take their Bible, put their Bible underneath, go to the same church, go to the same mosque. Some of them are terrible, very terrible. I don't want to talk about that. I'll be signing off now. Thank you all for joining me. I'll see you next week. Let's talk about our mother, our father who are in abroad. Thank you so much. I'll see you next week. Enjoy your day.